Eléyìí ni àyẹ̀wò ọdún 2025 fún ẹni tó ń lo ìràwọ̀ Capricorn. Àwọn ọmọ tán ti bí láti December 22 lọ dé January 19. Bí ọdún 2025 yẹn ṣe fẹ́ lọ nípa ìfẹ́, owó àti ibi iṣẹ́, àlàáfíà ara, nínú ẹgbẹ́ àti family lẹ máa rí láti January dé December nínú ọdún 2025 yẹn. Ẹ má gbàgbé láti like, kẹ́ subscribe, kẹ́ share fídíò yìí. Nípa love nínú January tí Venus máa wà nílé Pisces, ìrìnàjò ìfẹ́ fún ẹni tó jẹ́ Capricorn á máa lọ déédéé. Bí ẹnìkan ṣe fẹ́ sí, bẹ́ẹ̀ náà ni ìkejì náà máa fẹ́. Romantic máa wà. Ẹ má gbà fún alábòsí tó máa ba ayọ̀ yín jẹ́, nítorí ìrìnàjò yẹn á wo èrò míì, òun á fẹ́ máa gbé ẹnìkan kúrò kó òun wá gbé ibẹ̀, àgàgà àwọn single. Venus tó máa pẹ́ nílé Aries, tó máa ṣe wọlé jáde wọlé jáde nínú February àti March, á máa jẹ́ kí Capricorn tiwa kò ní wà ní romantic mọ́. Ìgbéraga wọnú ìrìnàjò yẹn, láì ní sùúrù, láì gbà tẹ́nì kejì á máa ṣe Capricorn. Nínú oṣù April tí Venus yìí máa padà sílé Pisces, ìrìnàjò ìfẹ́ fún ẹni tó jẹ́ Capricorn, ọkọ àti ìyàwó, á máa ṣe dáadáa bí ti January. Láti inú oṣù May lọ sí ìparí wọnú June tí Venus yìí máa lo ilé Aries padà, Capricorn gbọ́dọ̀ ní sùúrù gidi, nítorí nǹkan díẹ̀ ló máa máa fa ìkanra. Ọ̀rọ̀ tó jẹ́ kó máa fi ṣeré tẹ́lẹ̀, ọ̀rọ̀ tó jẹ́ kó máa sọ wẹ́rẹ́, Capricorn máa sọ di ariwo. Láti ìlàjì June lọ sí ìlàjì July, ọ̀rọ̀ ìfẹ́ fún Capricorn máa easy bí omi mímu. Nǹkan máa lọ déédéé, àyàfi ẹni tí kò wá nǹkan ẹ̀ lásìkò, gẹ́gẹ́ bí ẹni tó ń wá aago 9 ní àsìkò aago 12. Ẹ má sùn, ẹ jí dìde, kí ẹ sọ nǹkan tẹ fẹ́ àbí kí ẹ wá nǹkan tẹ fẹ́ tẹ máa fi rí gbà lásìkò. Láti ìlàjì July lọ sí August, Capricorn kò lè sọ pé nǹkan báyìí ló ń ṣe òun, kò lè sọ pé nǹkan báyìí ni mo fẹ́, ṣùgbọ́n wọ́n á kàn rí wípé ìrìnàjò ìfẹ́ ó ti ń ga àwọn láyà, àgàgà àwọn obìnrin wọn. Nǹkan díẹ̀ ló máa máa fa ẹkún. Ìbẹ̀rù lẹ máa gbé kúrò tí nǹkan máa fi lọ déédéé. Ẹ má jẹ́ kí nǹkan tí ò tó nǹkan máa dẹ́rù bà yín tó máa lọ da ìrìnàjò rú. Venus nílé Virgo nínú September, ẹ máa fẹ́ ṣe àtúnṣe ìrìnàjò, but Capricorn kò fẹ́ wàhálà mọ́. A fẹ́ máa sá fún ọ̀rọ̀ ìfẹ́ nítorí kò ṣe déédéé tó ń wáyé ní lemọ́lemọ́. Ohun tó máa fà á nínú October tí Venus máa wà nílé Libra, Capricorn máa fi gbogbo ìbéèrè nípa ìrìnàjò ìfẹ́ sí under maybe. Kò lè sọ pé yes, kò lè sọ pé no. Kíyàn dúró ṣe àtúnṣe nǹkan ló dájú kíyàn máa sá fún nǹkan. Ẹ dúró ti ìrìnàjò ìfẹ́ yín kẹ́ ẹ ṣàtúnṣe ẹ̀ kó lè lọ déédéé. Ẹ pàtẹ́wọ́ fún Venus nílé Scorpio nínú oṣù November tó máa sọ ìrìnàjò ìfẹ́ di ìrọ̀rùn fún ẹni tó jẹ́ Capricorn. Àádùn máa wọnú gbogbo ìrìnàjò, kò ní sí ìbẹ̀rù mọ́, ìfẹ́ máa tight tí ọdún yẹn máa fi jálẹ̀. Bí ìrìnàjò ìfẹ́ nínú 2025 fún Capricorn bó ṣe lọ nìyẹn. Nípa ibi iṣẹ́ àti owó fún Capricorn ní 2025, nínú oṣù January tí Mars máa wà nílé Cancer, tó máa wà ní opposite fún Sun nílé Capricorn gangan, Capricorn máa gbìyànjú láti control moodiness ẹ̀. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, púpọ̀ nínú á fi ìkanra á fi lé àwọn tó jọ ń ṣiṣẹ́ àbí àwọn tó ń rajà, àwọn tó wá ń ṣiṣẹ́ lọ́dọ̀ wọn, wọ́n á fi ìkanra wọ́n á fi lé wọn, tó jẹ́ pé ọ̀pọ̀ èèyàn á máa máa sá fún wọn, ò ní fẹ́ máa súnmọ́ láti ṣe iṣẹ́ lọ́dọ̀ wọn àbí láti ra ọjà lọ́dọ̀ wọn. Tí Capricorn bá wá notice pé òun ò rí iṣẹ́ ṣe mọ́, òun ò rí ẹni tó máa bá òun ra ọjà mọ́, púpọ̀ nínú ibi iṣẹ́ àti èso wọn, ò ní fẹ́ máa lọ sí ibi iṣẹ́ mọ́. Nínú oṣù February àti March, planet Mars tó máa pẹ́ nílé Cancer, tó máa ṣe go come go come, àti planet Venus tó máa pẹ́ nílé Aries náà, tó máa máa ṣe go come go come, á máa jẹ́ kí ibi iṣẹ́ àti ibi owó kò ní jókòó dáadáa fún ẹni tó jẹ́ Capricorn. Ìwà kí Capricorn kó máa gbọ́ tẹnìkan àbí kó máa rí mistake lára àwọn èèyàn tí kò ní gba tẹnìkan níbi iṣẹ́ á máa máa wáyé. Capricorn máa rí wípé àwọn èèyàn ń ṣe ìwà àìdá sí òun, àwọn èèyàn ń hùwà àìdá sí òun, but ìwà wọn gangan ló ń fa nǹkan yẹn, nítorí ìwà tí wọn bá lọ́wọ́ wọn rí, wọ́n wá ń hu ìwà yẹn. Àwọn planet yẹn ló máa tì wọ́n sínú ìwà yẹn.
Ohun tó máa wá jẹ́ tí àwọn máa yà fún wọn, Capricorn máa wá rò wípé àwọn èèyàn ló ń ro àìdá sí òun ní ibi iṣẹ́ àti ibi owó. Venus nílé Aries á máa máa sọ fún yín pé kẹ́ máa náwó dànù, inú owó á máa máa dàrú fún ẹni tó jẹ́ Capricorn. Bẹ́ẹ̀ náà ní Saturn àti Neptune á máa máa parọ́ fún yín, á máa máa tàn yín, ẹ máa máa náwó tí ẹ̀ ní ronú sí. Á máa máa wò yín láti gbá front fún problem tó wá láti ibi owó àti ibi iṣẹ́. Ọ̀rọ̀ tí ò kàn yín nípa owó àti ibi iṣẹ́, ẹ fẹ́ máa náwó sínú ẹ̀, ẹ fẹ́ máa lo ara sínú ẹ̀. Ẹ gbàgbé ìta, kẹ́ ronú sí ara yín. Sùúrù lẹ máa fi lo oṣù 2 yẹn tí nǹkan máa fi lọ déédéé fún èèyàn. Nínú oṣù April tó jẹ́ kí Capricorn máa fèsì iṣẹ́ tó máa rí àwọn àǹfààní kan gbà. Ìbẹ̀rù kò ṣe déédéé tó kọjá nínú àwọn oṣù díẹ̀ sẹ́yìn á máa ṣe Capricorn tó máa máa bẹ̀rù àti gbé ìgbésẹ̀ tuntun. Ẹ gbàgbé àsìkò tó kọjá, kẹ́ face nǹkan tó wà níwájú yín, nítorí Mars tí ò tíì jáde nílé Cancer, òun ló ń fa gbogbo nǹkan yẹn. Nínú oṣù June àti July tí Jupiter máa wà nílé Cancer tó máa face àwọn Capricorn, àwọn problem owó àti ibi iṣẹ́ náà máa wà nílẹ̀, ṣùgbọ́n Jupiter máa fún wọn ní àwọn ọ̀nà tó máa gbà tó máa fi rí solution sí àwọn problem yẹn. Ṣùgbọ́n òun náà again á máa jẹ́ kí ìrònú láìṣedéédé tó kọjá á máa máa wá sọ́kàn ẹni tó jẹ́ Capricorn. Waste time lásán ni, torí tó bá wá rí bẹ́ẹ̀, àwọn èèyàn wọn ò ní mọ̀ nǹkan tẹ́ ẹ fẹ́ gangan. Ẹ gbàgbé nǹkan tó ti kọjá, kẹ́ ẹ ronú sí tó wà níwájú yín, kẹ́ lè rí ọ̀nà lọ. Nínú oṣù August, láti 7 lọ sí 24 ni àǹfààní wà fún yín láti lo energy yín láti fi gba ẹ̀tọ́ yín níbi iṣẹ́ àbí ibi owó. Ọ̀rọ̀ tó máa wá nínú family tó máa jẹ́ kẹ́ ẹ máa náwó púpọ̀ sínú ẹ̀ àbí kẹ́ ẹ máa ná ara púpọ̀ sínú ẹ̀, ẹ má ṣe, nítorí ẹni tó ní ọ̀rọ̀ yẹn gangan kò ka nǹkan yẹn kún. Á kàn gbé síwájú yín, tẹ̀yin máa náwó sínú ẹ̀, tẹ̀yin máa ná ara sínú ẹ̀, tó yẹ pé òun á kàn máa jẹ àǹfààní ẹ̀ ni. Ẹ̀yin fúnra yín, ẹ má lọ dúró di àǹfààní ẹnìkan. Ẹ lo agbára yín àti ìmọ̀ tiyín láti fi ṣe àyípadà rere sínú gbogbo ìrìnàjò yín níbi iṣẹ́ àti ibi owó. Nínú oṣù September títí lọ dé 20 tí Mars máa wà nílé Libra, á máa máa wá látọkàn yín pé kẹ́ ẹ win àwọn èèyàn, ẹ̀hẹ̀n, kẹ́ ẹ ju àwọn èèyàn lọ, but ọkàn yóò sọ fún yín pé ta ni mo fẹ́ win, inú kí ni mo fẹ́ win ẹni yẹn. Ẹ má jẹ́ kí àwọn planet kọ́ yín ní ìkọkúkọ. Ara yín lẹ máa face. Ẹ má fi ara yín wé ẹnìkan, ẹ face ara yín kẹ́ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ to àwọn nǹkan yín tí nǹkan lè fi lọ déédéé. Tẹ́ bá ti ń jà láti lọ fi ara yín wé ẹnìkan, ìfàsẹ́yìn ló máa padà jẹ́ fún ẹni tó jẹ́ Capricorn. Èèyàn nínú àwọn tẹ́jọ ń ṣiṣẹ́ àbí àwọn tẹ́jọ ní ọ̀rọ̀ owó pọ̀ àbí ọ̀gá ní ibi iṣẹ́ tó fẹ́ lù yín ní jìbìtì, ẹ má fi ọ̀rọ̀ yẹn ṣiṣẹ́ púpọ̀. Ẹ sọ lọ́kàn yín pé tí àsìkò bá tó, ẹ̀yin náà ẹ máa make tiyín. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, tẹ́ bá fẹ́ fi ọ̀rọ̀ yìí ronú, á máa jẹ́ kẹ́ ẹ máa wá give up. Ọkàn yín máa wá sọ fún yín pé kò sẹ́ni tó wà lẹ́yìn tó ẹ tẹ́ máa fẹ̀yìntì tó máa gbèjà yín. Ó máa wá jẹ́ ìfàsẹ́yìn fún èèyàn. Látinú oṣù October lọ sí December ní oore wà fún Capricorn nínú ọdún 2025 yẹn, nítorí Mars nílé Scorpio nínú October yẹn máa fún yín ní ìkìyà ìdánilójú tẹ́ máa fi gbé àwọn ìgbésẹ̀ tó máa ṣe àtúnṣe nǹkan tí kò ní sí ìgbésẹ̀ burúkú tó máa ba nǹkan jẹ́. Ìrònú burúkú, ìwà oníwà tó ń wá sára Capricorn láti ìbẹ̀rẹ̀ ọdún yẹn, ó máa kó kúrò, tó jẹ́ pé Capricorn máa fi jẹ́ Capricorn tó máa get ara ẹ̀ padà, tó máa ronú gẹ́gẹ́ bó ṣe jẹ́ kó ronú tẹ́lẹ̀. Àǹfààní wà fún yín tẹ́ máa rí owó tẹ́ máa ná síbi iṣẹ́ àbí owó tẹ́ máa fi gbé àwọn project yín sókè. Àṣepapọ̀ Saturn àti Neptune nílé Pisces pẹ̀lú àṣepapọ̀ Uranus nílé Taurus mọ́ Neptune nílé Pisces á máa jẹ́ kí ẹ máa lo àsìkò kékeré tó kù tí ọdún yẹn máa fi end ẹ̀, tẹ́ máa lo àsìkò yẹn tẹ́ máa fi dé ibi gíga. Jupiter nílé Cancer kò ní jẹ́ ìdíwọ́ ìdènà kankan fún ibi iṣẹ́ àbí ibi owó, ṣùgbọ́n a máa máa dẹ́rù bà yín nínú owó níná, nítorí ẹ̀rù á máa máa bà yín fún àwọn oṣù tó lọ kọjá bí nǹkan ò ṣe lọ déédéé àti wá náwó nínú àwọn oṣù November àti December yẹn á máa wá jẹ́ ìbẹ̀rù fún èèyàn. Mars nílé Capricorn gangan nínú December ló máa wá jẹ́ kí Capricorn máa pe ara ẹ̀ padà tí kò ní sí ìbẹ̀rù mọ́, tí everything máa lọ déédéé tí ọdún yẹn máa fi end. Bí nípa owó àti ibi iṣẹ́ ṣe lọ fún Capricorn nínú ọdún 2025 yẹn nìyẹn. Nípa àlàáfíà ara fún Capricorn ní 2025 yẹn, nínú oṣù January, Neptune nílé Pisces á máa wà pẹ̀lú yín tí ẹ máa ní àǹfààní láti máa control ara yín tí kò ní sí àìsàn, kò ní sí àárẹ̀ kankan.
Sometimes ẹni tó bá notice àárẹ̀ kan, kó tètè múra sí i, nítorí Pluto nílé Aquarius lọ connect mọ́ Venus nínú oṣù February àti Mars kò ní ṣe dáadáa. Lóòótọ́, kò sí àìsàn ńlá kan pàtó tó máa mú wá, ṣùgbọ́n Venus nílé Aries yẹn á máa fa ìkanra. Nǹkan díẹ̀ á máa fa ìbínú fún ẹni tó jẹ́ Capricorn. Àárẹ̀ lásán tí ẹ fẹ́ wòsàn tẹ́ ń wò níran òní Pluto máa sọ di àìsàn ńlá tí ìmíì gan máa padà já sí operation ṣíṣe. Ṣùgbọ́n ẹ má bẹ̀rù, nítorí tí irú ẹ̀ bá wáyé, àwọn planet tó kù wọ́n ní àwọn ti wà pẹ̀lú yín tí ìwòsàn ẹ máa fi yá ju bí èèyàn ṣe lérò lọ. Nínú oṣù April, Jupiter àti Pluto ní àwọn fẹ́ ṣe àtúnṣe nípa àlàáfíà ara fún Capricorn. Ẹni tó lo ara ẹ̀ ní ìlòkulò nìkan ló máa sọ pé ó ti rẹ òun nínú time yẹn. Nítorí ẹ, ẹ má ṣiṣẹ́ tó máa mú risk dání tó máa wá fa accident wá. Accident yẹn lè máa wá jẹ́ nǹkan tó pọ̀, ṣùgbọ́n ó máa gba ọjọ́ díẹ̀ kó tó di pé ó fi èèyàn lẹ̀. Ṣùgbọ́n tí èèyàn bá wá múra sí, ó lè wá di nǹkan ńlá. Ẹ má jẹ ìjẹkújẹ, oúnjẹ tí kò neat tó máa wá fa infection fún ara. Jupiter nínú oṣù May ti ń sọ pé òun ti continue láti máa protect yín nípa àlàáfíà ara. Ó máa gbìyànjú láti lé àwọn àìsàn kéékèèké kúrò lọ́dọ̀ yín, ṣùgbọ́n Neptune máa fa àìsàn kidney wá àti ẹ̀yìn dídùn. Agbo lílò àti àwọn treatment míì máa jẹ́ kí Capricorn míì kò ní mọ̀ nípa àìsàn kidney àti ẹ̀yìn dídùn yẹn. Mars ti wà pẹ̀lú yín nínú oṣù June. Gbogbo ìtọ́jú ara tẹ́ ti ń plan tẹ́lẹ̀, ẹ lo opportunity láti fi ṣe àtúnṣe ara yín. Títí kan ọ̀rọ̀ operation tẹ́nìkan bá ti ń plan ẹ̀ sílẹ̀ kó ṣe ní time yìí, ó máa jẹ́ kí ìwòsàn ẹ̀ máa tètè yá tí ara máa fi gbádùn dáadáa. Oṣù July àti August, energy máa wálẹ̀ nítorí àṣepapọ̀ Saturn àti Pluto á fẹ́ máa fa àárẹ̀ díẹ̀ àti ara ríro. Ṣùgbọ́n Jupiter ní òun máa support yín tí ẹ fi ní mọ ìnira kankan. Bẹ́ẹ̀ náà títí a máa fi lo oṣù September yẹn délẹ̀ tí gbogbo àárẹ̀ máa fi lọ. Àwọn tí wọ́n get ara wọn láàrin oṣù July àti August yẹn máa rí ìwòsàn padà nínú oṣù September yẹn. Energy ara Capricorn máa pọ̀ jù nínú oṣù October pẹ̀lú planet Mars nílé Scorpio. Bẹ́ẹ̀ náà ni nínú oṣù November, vitality àti energy máa tó Capricorn tí kò ní sí àárẹ̀ àbí àìsàn kankan, nítorí Mercury àti Uranus àwọn náà máa wá fún yín ní energy, ṣùgbọ́n ó máa wá pọ̀ jù tó máa fa ìkanra àbí láìrí ojú oorun sùn dáadáa. Ẹ má gbàgbé láti lo àwọn nǹkan tó máa jẹ́ kí ojú oorun yẹn máa lọ déédéé tí kò ní wá sí ìkanra tó máa disturb èèyàn. Protection Neptune nínú oṣù December yẹn, ó máa ṣe àtúnṣe púpọ̀ lára Capricorn. Ara yíyá nìkan kọ́ ló fẹ́ ṣe. Bí Capricorn ṣe ní body tó, bẹ́ẹ̀ náà ni àlàáfíà ara ẹ̀ máa wà òkè. Ẹ̀mí ìdùnnú máa kó sí ọlọ́kàn tó máa fi gbàgbé ìkanra àti àárẹ̀, tó máa fi gbádùn ara wọn dáadáa. Bí nípa àlàáfíà ara ṣe lọ fún Capricorn fún ọdún 2025 yẹn nìyẹn. Nípa social relationship fún ẹni tó jẹ́ Capricorn nínú ọdún 2025 yìí, ojú tí Capricorn gbé sí ìta, ojú ẹ̀ ló máa padà wá sọ́dọ̀ Capricorn. Ohun tẹ́ ṣe sí àwọn ìkejì yín, àwọn nǹkan ẹ̀ náà ló máa padà sọ́dọ̀ yín. Ó dáa kẹ́ máa ṣe dáadáa. Ó tún wà nínú ọdún náà pé sensibility máa wà tẹ́ máa help àwọn èèyàn. Ohun tó máa fà á tí àwọn èèyàn máa mọ̀ pé èèyàn gidi lè, àwọn èèyàn máa like láti máa ṣe pẹ̀lú yín. But àwọn àsìkò kan máa wà ńbẹ̀ tí ìkanra máa pọ̀ jù. Ìkanra máa wá jẹ́ kí Capricorn máa sá fún àwọn ẹgbẹ́ ńláńlá, àwọn seminar ńláńlá tó jẹ́ pé àwọn project tó bá jẹ́ kéékèèké tí kò ní gba èrò púpọ̀, àwọn bẹ́ẹ̀ ni Capricorn á fẹ́ máa súnmọ́. Ẹ gbìyànjú kẹ́ ẹ control àwọn ìkanra yẹn tí nǹkan máa fi lọ déédéé, kẹ́ ẹ lè súnmọ́ àwọn èèyàn ńláńlá, àwọn community ńláńlá, kẹ́yìn náà lè rí àǹfààní ńlá gbà. Àwọn àsìkò tí ìkanra náà máa fẹ́ dààmú èèyàn, ẹ máa gbìyànjú láti jáde sí ìta, ẹ súnmọ́ àwọn èèyàn, kẹ́ bá àwọn èèyàn ṣeré tí ìkanra ẹ máa fi lọ, kí ẹ lè rí ojútùú àwọn nǹkan tí ẹ ń ṣe. Àǹfààní wà fún yín nínú ọdún náà tí àwọn èèyàn, àwọn ẹgbẹ́ á máa gbọ́ ọ̀rọ̀ sí yín lẹ́nu tó máa fi ṣiṣẹ́. But tí ìkanra bá dé, ẹ máa gbìyànjú kẹ́ ẹ control ìkanra ẹ. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, á máa wá dàbí pé ẹ fẹ́ gbọ́ tiwọn àbí ìgbéraga máa wọnú ọ̀rọ̀. So láti bẹ̀, ẹ máa gbìyànjú láti máa control ìkanra àti ìgbéraga tó bá fẹ́ wáyé tí àwọn tó kù máa fi gbọ́ yín yé dáadáa, tí nǹkan ò ní padà dàrú. Látinú family, ọdún tó wà òkè ní fún Capricorn.
Ó máa ṣe ìrànlọ́wọ́ púpọ̀ sínú family, ó máa help púpọ̀ nínú àwọn family member, ó máa ṣe àwọn túnṣe púpọ̀ nínú family. Ṣùgbọ́n bẹ́ẹ̀ náà ni èèyàn ò gbọ́dọ̀ ṣe ní àṣejù. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ó máa padà affect èèyàn. Èèyàn máa ṣe ní ọ̀nba àwọn tó ṣe kókó nìyàn máa ṣe, ká tún fi àwọn tí ò jẹ́ necessary kan sílẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ìrànlọ́wọ́ fún family, ẹ má lọ torí ẹ̀ kẹ́ máa gbé ara yín ga àbí ẹ fẹ́ máa pàṣẹ fún nǹkan. Àwọn family member kan máa wá wà tí kò ní tẹ́ àwọn lọ́rùn, ó máa wá di ìjà tí ẹ̀ ní padà gbọ́ ara yín yé. Nǹkan tí agbára yín bá ká nínú àtúnṣe family, ẹ ṣe. Tẹ́ bá mọ̀ pé agbára yín kò débì kan, ẹ máa filẹ̀ fún àwọn tó kù. But ẹ má lọ sọ pé torí pé èmi fẹ́ ṣe eléyìí, lẹ́yìn náà máa wọ́n da ẹnìkan pé kí òun náà lọ ṣe ìkan, ó máa wá fa ìjà. Capricorn ò ní ọ̀rọ̀ púpọ̀ nínú social relationship àti family relationship, gbogbo ẹ̀ náà ni a ti ṣàlàyé yẹn. Tá a bá fẹ́ wo generally fún ọdún náà, ọdún tó dí díẹ̀ fún Capricorn ni. Èèyàn ò gbọ́dọ̀ gbàgbé ara ẹ̀, èèyàn máa rántí ara ẹ̀ ní gbogbo ìgbà. Àwọn ìrìn tó jẹ́ kíyàn máa rìn, èèyàn máa rin àwọn ìrìn yẹn ní àsìkò. Àwọn ìrìn tó jẹ́ kíyàn máa kọ sílẹ̀, èèyàn máa kọ àwọn ìrìn bẹ́ẹ̀ sílẹ̀ ní àsìkò. Láìka nǹkan kún ti Capricorn, wọn ò gbọ́dọ̀ hùwà yẹn nínú ọdún 2025 yẹn. Wọ́n gbọ́dọ̀ ka nǹkan kún nǹkan tán bá rí, kán tètè dìde, kán gbé ìgbésẹ̀. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ibi tí wọ́n fẹ́ dé, ibẹ̀ ni ọdún yẹn máa ti èèyàn lọ. Èèyàn ò fẹ́ jẹ gbèsè, ó máa wá tìyàn lọ sí ibi gbèsè. Ṣùgbọ́n tí èèyàn bá ti ń múra sí ara ẹ̀ pẹ̀lú bí ọdún yẹn ṣe dí díẹ̀ tó, ẹni tó múra sí ara ẹ̀, òun á tún rí pé òun rí nǹkan make nínú ọdún náà kó tó di pé ọdún yẹn ti lọ, tí kò ní sí gbèsè kankan lẹ̀, tí kò ní sí wàhálà kankan lẹ̀. Ẹ má gbàgbé láti subscribe, ẹ like, ẹ share rẹ̀. Next video máa mú nǹkan púpọ̀ wá.